A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé lóko lájò lẹ́yìn odi. A kí ẹ̀yin tí ẹ jẹ́ mùsùlùmí, a kí yín kú ọdún ìní. Lágbára Ọlọ́run, a ó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé. Ó jẹ́ kí n jẹ́ kó di ọ̀la nítorí pé a mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ń ṣọdún lè níyì, ṣùgbọ́n ọ̀la lè pẹ́ jù ni mo tètè jáde. Information kan ló tún tẹ̀ mí lọ́wọ́ báyìí tí mi ìbá dẹ̀ sáré jáde kí n wá pariwo ẹ̀. Ó ṣeé ṣe kínú mi má dùn síra mi ni mo ṣe jáde pé kí n tètè wá sọ. Dúpẹ́ Onítìrí tún ti ń plan nǹkan mi o. Ó ní voice note kan tí màá play fún wa kí a gbọ́. Ẹ dúró ná, kí ló dé tí Dúpẹ́ Onítìrí kọ̀ tí ó jáwọ́ lórí ọ̀rọ̀ àwa ọmọ Yorùbá ná? I think you have done enough. Kí là nísìnyí báyìí kẹtẹ̀ dúró ná, kí làwọn ọmọ Yorùbá gbà lọ́wọ́ Dúpẹ́ Onítìrí ná? Ṣé àwa ọmọ Yorùbá ṣe Dúpẹ́ Onítìrí rárá ni? Do we offend Dúpẹ́ Onítìrí at all? Do we deserve this? Àbí ṣé tábíọ́lá bá kú, ṣé wọ́n náà wà lápá Abíọ́lá ni? Ṣé ọmọ Yorùbá ló pa Abíọ́lá ni? Ṣèbí kan tábíọ́lá jẹ ló yọ? Torí pé nísìnyí báyìí, ó ti wá, it is now coming to our notice kódà pé Dúpẹ́ Onítìrí fẹ́ wá gbẹ̀san Abíọ́lá lára wa ni. Ogún tábíọ́lá tí àjẹ́ kábíọ́lá filẹ̀ fún, kódà pé ogún yẹn ni Dúpẹ́ Onítìrí fẹ́ wá gbà lọ́wọ́ àwọn ọmọ Yorùbá. Tábíọ́lá ò bá kú nígbà tó kú yẹn náà, ṣé kò ní padà kú ni? Àbí kí l'assurance gan pé tábíọ́lá ò bá kú gbà yẹn, tó bá padà, even tó bá jẹ́ yẹ́ ló padà kú, àbí tó bá yìí ti kú gan, tó bá máa padà kú, kí l'assurance kó máa rí gbà gbogbo Abíọ́lá tó fi wá ń fara ìtàmájé? Nísìnyí báyìí, Dúpẹ́ Onítìrí tún ti ń arrange láti kó àwọn boys kí wọ́n tún lọ hijack another government place. Ó ní voice note kan tí màá play síta tí gbogbo wa máa gbọ́ nísìnyí. Kí ló dé? Kí làwọn ọmọ Yorùbá ṣe fún Dúpẹ́ Onítìrí náà? Káwọn ọmọ tí Dúpẹ́ Onítìrí tó tàn jọ́kì ní àná, tóun àti Black Lion tàn, tó ní kó lọ attack Amúlùdún FM, ṣe làwọn ọmọ yẹn ń sunkún ní ẹ̀wọ̀n báyìí? Wọ́n ń fojoojúmọ́ sunkún ni, tó ń fojoojúmọ́ rawọ́ ẹ̀bẹ̀ sáwa ọmọ Yorùbá. But Dúpẹ́ Onítìrí turn deaf ear to that. Ó ṣe bẹ́ẹ̀ nípò òun mọ̀ pé ọ̀kan ń ṣẹlẹ̀, like nothing was happening. Ó tún kó bíríkótó, ó tún kó bíríkótó, ó tún ti arrange bó tún ṣe fẹ́ dá àwọn èèyàn síta again. Dúpẹ́ Onítìrí, mo fẹ́ kó mọ̀ pé tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ o. Tá lọ bá lọ, àbọ̀ ń bọ̀. And by now, ó jẹ́ kójú everybody ti là, ó jẹ́ kójú àwọn èèyàn ti là báyìí, kí wọ́n ti mọ̀ pé Dúpẹ́ Onítìrí ọ̀bàyéjẹ́ ni. By now, ó jẹ́ kí a lot of people ti mọ̀ pé Dúpẹ́ Onítìrí wá tán wá ni. Àbí ṣé by now, ṣó jẹ́ kí atúnṣìrèyàn kan tátúnṣì sọ pé òun ṣì ń dúró de Adélé débi tí Dúpẹ́ Onítìrí ó tún wá arrange bí àwọn another set of people bí wọ́n tún ṣe máa lọ hijack, tó máa náà fẹ́ lọ occupy again? Wọ́n ṣà ń wá gbogbo ọ̀nà láti lè make sure pé wọ́n tag Yorùbá Nation as a terrorist organization. Dúpẹ́ Onítìrí, mo fẹ́ kó mọ̀ pé tógun bá jẹ lọ, ọgbọ́n máa jẹ bọ́. If you think you can do anything you like, mo fẹ́ kó mọ̀ pé ìjọ́kọ̀jọ́kọ̀ ń bọ̀ tó máa account fún gbogbo nǹkan tó ń ṣe yìí o. O tún lọ kó another set of people jáde kí wọ́n tún lọ hijack government office, all in the name of Adele fẹ́ take over. Kí la Adele take over? Dúpẹ́ Onítìrí, ṣé o mọ̀ pé wọn náà bímọ? Ṣé o mọ̀ pé ó bímọ ṣá? Mo fẹ́ kó mọ̀ pé tó bá rò pé òun pé wà láyé, òun protect àwọn ọmọ ẹ báyìí, Ó mọ̀ pé Ọlọ́run lè arrest ẹ tó ní rí wọn protect mọ́, tó jẹ́ pé ìyà ayérayé á bẹ̀rẹ̀ sí ní jẹ wọ́n. If you think you can take care of your children with this blood money you are collecting, tó bá rò pé o lè máa dáàbò bò àwọn ọmọ ẹ, pé o lè máa tọ́jú wọn pẹ̀lú owó ẹkún, owó òṣì tó ń gbà lọ́wọ́ àwọn tó gbéṣẹ́ fún ẹ, tọ́ni kò máa da Yorùbá Nation láàmú, mo fẹ́ kó mọ̀ pé kò ná Ọlọ́run nìkankan láti sọ ẹ́ di yẹpẹrẹ débi ń pa àwọn ọmọ ẹ̀gán wá bẹ̀rẹ̀ sí ní ráre. I'm very sure you knew what you have done to this struggle. O tún jáwọ́, o tún plan another attack again, bí wọ́n tún ṣe máa lọ kọlu government property míì, all in the name of interim government. You keep on shouting interim government. Àwọn ọmọ Yorùbá, ok, kó náà ọmọ Yorùbá ló ń jà fún àbí? God so good, I'm one of the youth, and God so good, I'm one of the leading youth in Yorùbá land. Má jà fún wa mọ́. You cannot continue to watch the situation every day, and we cannot continue to open our eyes kò máa watch the situation on a daily basis. Òun fojoojúmọ́ dá nǹkan rú. Now, àwọn ọmọ tó tàn lọ sámúlùdú FM, wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n nísìn. Ojoojúmọ́ ló ń sunkún lẹ́wọ̀n tó wà, ojoojúmọ́ ni wọ́n ń pariwo. Ìkànnì wọn kú, ó pretend bí pé kankan ò ṣẹlẹ̀. Ó di méjì tó kú náà, àwọn ọmọ tó ránṣẹ́ báyìí. Ìkan kú ń jọ́ tó lọ attack gangan gangan, òkè kan tún kú ní about 3 days ago. Ó lè jáde wá sọ káwọn òpònú tẹjọ́ ń tẹ̀léra yín náà, ẹjọ́ ń pẹ̀lú ọ̀bọ̀ jáwúrà, of which mo voice note mẹ́ta kan ló wà lọ́wọ́ mi. Voice note tó fi give order, màá play ẹ̀, but kí n tó play yẹn, màá kọ́kọ́ play táwọn òpònú afọ́fun gbému kan tí wọ́n ṣe pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Nígbà téèyàn kì í ṣakú lọ́pọlọ, akú lórí, kó tún sì máa dúró de adelé. Ah, kọ̀rọ̀ àwọn ará bíi ti kúrò lójú lásán o. Ó dà pàwọ́ ọmọ Yorùbá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ká bẹ̀rẹ̀ sí ní gbàdúrà, ká múra, torí pé àwọn tí Ògùn Onítìrí mú yìí, wọn ò fẹ́ jẹ́ kó ká lójú àwọn. Let us help them. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní gbàwẹ̀, ká máa gbàdúrà, torí pé Dúpẹ́ Onítìrí yìí kò fẹ́ nǹkan rere fúnlẹ̀ Yorùbá. Ìkọ́nù àwọn tó wà ní group ọmọ Yorùbá ni mí. Màá play voice note ẹ̀ sìn. Tí bá ti wá play ẹ̀ tán, màá ẹ̀ṣẹ̀ wá play tó Onítìrí, ká lè mọ̀ pé Onítìrí yìí kó lórí burúkú obìnrin ni, kò kí ń ṣàbíamọ́. Ó ṣàfẹ́ jẹ́ kó pa ọgbà àwa ọ̀dọ́ tán. Tó bá wá pa wá, kí General Tanko Muhammed tó jẹ́ man friend yẹ àtàwọn Fúlàní ẹgbẹ́ ẹ̀ kí wọ́n lè take over ilẹ̀ Yorùbá. That does not make any sense. Tó bá mọ̀, tó bá rò pé wọ́n ti ráyé wá. Bàbá mi Láàrin Jìnàdù, must be you look tired. Oh, ẹ ṣé, mo dúpẹ́. Kò easy, from one meeting to another ni. From one meeting, mo ṣe parí meeting kan. Ìgbà mi a máa ń ṣe meeting mọ́jú, kò síjọ́ kọ̀ọ̀kan máa ṣe meeting. Tí n bá tètè sùn ni màá sùn ní bí abi 2, 3 o'clock òru. Tí n bá tètè sùn nìyẹn, kó yá mi láti sùn. Ìgbà mi wà mí ní sùn tílẹ̀ àfi mọ́, by 10 ni màá sùn. Dúpẹ́ Onítìrí, ó ń fojoojúmọ́ pa àwọn èèyàn wa, ó ń fojoojúmọ́ rán àwọn èèyàn wa sáàrùn alákejì, ó ń fojoojúmọ́ rán àwọn ọ̀dọ́ wa lọ sọ́gbà ẹ̀wọ̀n, all in the name of interim government ń bọ̀. Interim government tó ń pariwo yìí, ibo gangan ni wọ́n ti múlẹ̀? Gbogbo activities tó yẹ kó máa lọ nílẹ̀ Yorùbá sì ń lọ. Kẹjẹ play voice note kan fún wa.
Mo kí gbogbo Ọmọ Yorùbá àtàtà, mú kí wa akúṣẹ́ ìlú, akú iṣẹ́ takuntakun, akú kó lè dáa. Ọlọ́run ràn wá lọ́wọ́ o. Láìpẹ́ láì jìnnà, ní agbára Ọlọ́run, àwọn adélé wa wọ́n á bẹ̀rẹ̀ ìjọba o.
Ṣé ń gbọ́?
Orílẹ̀-èdè Yorùbá, a máa bẹ̀rẹ̀ ìjọba wa ní kíákíá láṣẹ Èdùmàrè. Ẹ jọ̀ọ́, mo fẹ́ fi àsìkò sọ fún gbogbo ilé wípé
Is that not madness?
Ẹ focus náà ni o, kò sí nǹkan míì lẹ́yìn focus. Ẹ jọ̀ọ́, focus ni o.
Focus on what?
Ibi tá à ń lọ yẹn gbogbo ló ṣe kókó o. Ibi tó wà lọ́kàn yín yẹn tẹ́ ẹ̀ lọ yẹn gbogbo ó ṣe kókó sí yín. Ibi tó wà lọ́kàn èèyàn kọ̀ọ̀kan wa ló ṣe kókó sí wa. Ẹ jẹ́ ká focus síbi tá a mọ̀ pé à ń lọ gangan gangan yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn tó yẹ pé a nígbàgbọ́ nínú òmìnira 2022, ẹ má jẹ́ kí ẹsẹ̀ wa kí ó yẹ̀. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ó ṣe kókó, ó ṣe pàtàkì ká bẹ̀rẹ̀ ìjọba wa. Ìlú location 9 ó ti ó, in fact, mi ìmọ̀ kan tí mo lè fi qualify o. Kò tiẹ̀ ṣe qualify jù, kò ṣe qualify, kò tiẹ̀ sí kàtà fẹ́ fi ṣà
Bàbá yẹn ní mo look tired. Yes, you are right.
Ó ti worst, worst gan-an. That statement ó ti, oh my goodness. So ẹ jọ̀ọ́, ọ̀nà àbáyọ kan ṣe ta nínú ni pé ká bẹ̀rẹ̀ ìjọba fúnra wa. Ṣé mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ yín, daddy wa, yín mummy wa, ẹ mọ̀ ká bẹ̀rẹ̀ ìjọba wa fúnra wa ni o, nítorí tá a bá ní ká dúró ká máa wò ó, ọjọ́ ń lọ, ọjọ́ ń lọ, àsìkò dẹ̀ ń lọ. Èyí náà wo gbàdé fi ṣiṣẹ́ nílẹ̀ Nàìjíríà yẹn, kí ni nǹkan tí ẹ̀rí ń bẹ̀ ilé pé yes, ẹ̀ sọ pé kọ́ báyìí ni mo rí o. Ẹ má jà tanra wa o, kò sí nǹkan kan. Àwa tá àti ẹ̀ tí ṣe é débì kan náà, but a mọ̀ pé nothing ní ìlú yẹn o, kò sí nǹkan kan bẹ̀ rárá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ wá, mo rọ̀ wá, ẹ ká sa ọgbẹ́ má jò sí wa. Gbogbo agbára tá a ní, ẹ jẹ́ ká fi ṣiṣẹ́, ẹ jẹ́ ká fi ṣe, ẹ jẹ́ ká ní that determination nínú ọkàn wa. Mo bẹ̀ wá, ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ nígbàgbọ́ ní òmìnira 2022, gbogbo wa pátá, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú màmá wa Mua Modúpẹ́ Ọlá. Ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn, ẹ jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Ẹ má yẹ ká máa wo àwọn ẹlẹ́tàn.
2015, something will happen.
Mo mọ̀ pé ẹlòmíì wọ́n máa ti fún lówó báyìí, ó ti gbàgbé ìran ẹ̀ mẹ́ẹ̀ tó ti wá rí bẹ́ẹ̀. Èèlò ló fẹ́ fún wa? Èèlò? Ẹ jẹ́ ká iṣẹ́ ká délé wá wọlé. Gbogbo ọ̀nà àwọn pààlè fi polongo adélé sí àní níta tẹsẹ̀ bọ̀ tá a jọ tẹsẹ̀ bọ̀ yìí sẹ́ à the end ló pín sinimá o. Gbogbo ọ̀nà táwọn bá délé gbà wọlé, ọ̀nà tá a bá mọ̀, jẹ́ ká fi ṣiṣẹ́ fún ìran wa. Ìran wa ni ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí. Ká ṣe fún anybody ní máa ń sọ mi ò ṣiṣẹ́ fún anybody. Ìran tèmi lèmi ṣiṣẹ́ fún, ayé mi mo ṣiṣẹ́ fún. Bí ìran mi ò ṣe ní parun ni. Ẹ jọ̀ọ́, jẹ́ ká fi ṣiṣẹ́ ní àtúbà wa ṣe á ràn wá lọ́wọ́ ní agbára ọlọ́gba tí ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá bá dé wọ́n ní bí ọkọ̀ ṣàwátì ní wa sẹ̀. Gbogbo apáta làjọ máa tájọ máa ríra wa nínú ayọ̀, àlàáfíà, ní gígùn, ṣe eré, a máa gbélé Yorùbá ṣe eré níṣẹ́. Gbogbo àwọn ìlú tí ìlú tó jẹ́ developed country ní ìsinyìí, wọ́n bọ̀ wá ṣe ẹrú lórílẹ̀‐èdè Yorùbá sẹ̀. Wọ́n bọ̀ wá ṣe ẹrú lórílẹ̀‐èdè Yorùbá yẹn ti sure banker lórí nǹkan tó lọ́ọ́ fi fún wa lórílẹ̀‐èdè yẹn. Wọn ò ní nísàlẹ̀ tí ojú wa ti làkà ti mọ̀ wúlò ẹ̀. A gbọ́dọ̀ ètè tara gírí káyọ̀ sì make use of nǹkan tó lọ́ọ́ fún wa. Ọ̀nà àrùn wa lọ́wọ́ o, ọ̀nà àbá wa ṣe. Ẹ jẹ́ ká focus, ká ní determination. Ó ṣe kókó, ṣe pàtàkì. Ẹ má jò sí wa, má jò rẹ̀ wà. Ẹ ṣé, mo dúpẹ́. Gbogbo ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé àwọn ọ̀dàlẹ̀. Thank you.
Ṣe rí bí woman yẹn ṣe sọ̀rọ̀ bí innocent? Brother mi Láàrin Jìnnàdù, ẹ ṣe. Ẹ kẹwo bí woman yẹn ṣe sọ̀rọ̀. Tẹ bá gbọ́rọ̀ tí woman yẹn sọ sí ẹ níyàn ti tán láyé. These are the people tí ìyá Onítìrí ń lò set àwọn slave b tó pe àní Queen B, Florence Àjàkáyé, kò lo ìkòlọ títí, wọ́n pọ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wálé Àlì, Black Ghost tó pè ní Black Lion, Green for God, bàbá ọ̀bọ bíbí ọmọ Yorùbá, wọ́n pọ̀ bẹ́ẹ̀ yẹn. Àwọn ló ń tún àwọn èèyàn káwọn èèyàn jáde síta.
Àwọn tí wọ́n wà lẹ́wọ̀n tí wọ́n mú, kílẹ̀ ti ṣe sí àwọn tó mú tó charge fún treason? Ṣèbí ṣe ló ń sunkún bí ẹran. Ojoojúmọ́ ló fi ń rawọ́ ẹ̀bẹ̀ sí Chief Sunday Igboho, táwọn èèyàn dẹ̀ ń kọ́ sí comment section pé never, ẹ̀ ń tí àwọn èèyàn kọ́ jáde, kọ́ jáde, kọ́ jáde, when you don't even have anything that you can use to protect them, not even a lawyer. Ẹ ní lawyer, ẹ ní any plan. Ẹ dẹ̀ ń sọ pé bàbá wa Professor Banji Akíntóyè pé wọn ò ní blueprint, wọn ò ní kinní kan, wọn ò ní gbá, wọn ò ní àwo, just because ẹ fẹ́ dọ́gbọ́n wù ẹ kẹ́ wá ṣe duplication. Ẹni tí tó bá ń ṣe yìí náà máa ṣe tiyín, just like nǹkan tẹ́ ṣe ní gbogbo last year. Tábà náà fẹ́ jáde, kẹ̀yìn náà sáré ni ẹ fẹ́ jáde. Nísìnyí báyìí, ẹ tó wá ń ṣe voice note kọ́ lọ pàdé àwọn adélé, ẹ lọ bail àwọn tó wà lẹ́wọ̀n náà. Gbà ẹ làwọn ọmọ Yorùbá máa wá decide bóyá ó tún máa jáde àbí wọn ò ní jáde mọ́. Ẹ lọ bail àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n náà. Àwọn tó wà lẹ́wọ̀n, ẹ tí gbà wọ́n jáde, ẹ tún fẹ́ jẹ́ kẹ́lẹ́wọ̀n máa pọ̀ sí. Ojoojúmọ́ làwọn boys, ojoojúmọ́ làwọn boys yìí, ojoojúmọ́ ni wọ́n ń sunkún, tó ń blame ara wọn pé kí làwọn tiẹ̀ wá, kí làwọn ṣe ògbélé sí, pé kí làwọn jáde fún. Ẹ lọ solve solution àwọn yẹn ná. Kọ̀rọ̀ Àsárídò Òkunbọ̀ ni wọ́n gbé wá fún mi yìí, but ìyẹn máa jẹ́ next program, kò ní jẹ́ ní program eléyìí, because kọ̀rọ̀ tiẹ̀ is a topic on its own. Ó ní tí Nàìjíríà bá arrest òun, Nigeria will become an history. Anyway, that is none of my business. Kàwọn lọ́jọ́ mọ́bi tí wọ́n jọ dì sí, so a ò ní rí jù bẹ́ẹ̀ lọ. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógún Màṣíkà. Odùduwà gbéwà kò ní gbé ọ̀dàlẹ̀. Ẹ má gbàgbé láti bá wa share, kẹ̀dẹ̀ má gbàgbé láti subscribe sí YouTube channel wa, Masbi TV. Kẹ̀ má gbàgbé láti fún wa ní super chat, super sticker. Ẹ fún advert tàbí fún information, ẹ lè pè wá sórí 08176034216. Ẹ lè pè wá sórí ẹ̀, ibẹ̀ la ti ń sojú abẹ níkò. Ẹni kí Dúpẹ́ Onítìrí kó kọ́kọ́ lọ bail àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n náà. Tí Dúpẹ́ Onítìrí bá ìyá wa ẹ̀ Dúpẹ́ Òjò Ọ̀làdòsàsí, ẹ káàbọ̀ sórí ètò. Kí Dúpẹ́ Onítìrí kó kọ́kọ́ lọ bail àwọn tó wà lẹ́wọ̀n náà. Tí Dúpẹ́ Onítìrí bá ti lọ bail àwọn tó wà lẹ́wọ̀n, ìgbà yẹn ló ẹ̀ṣẹ̀ wá lè lẹ́nu láti sọ pé òun pe àwọn èèyàn. For now, Dúpẹ́ Onítìrí ò tí lẹ́nu àti sọ̀rọ̀. Ẹni ẹnu tí Dúpẹ́ Onítìrí nísìnyí ni pé kó lọ bail àwọn tó mú. Kí Dúpẹ́ Onítìrí kó kọ́kọ́ lọ bail àwọn tó wà lẹ́wọ̀n. Tó bá ti bail àwọn tó wà lọ́gbà ẹ̀wọ̀n, then she will have the God. Torí àwọn ọmọ yẹn, ojoojúmọ́ ni wọ́n ń sọ̀rọ̀ sókè, tó ń fojoojúmọ́ tọrọ dáríjì lọ́wọ́ wa, káwọn ọmọ Yorùbá ká dáríjì àwọn, ká forgive àwọn, kí Chief Sunday Igboho jọ kí wọ́n dáríjì àwọn, kọ́ wá bail àwọn, kọ́ wá dá sí i. Nípa àwọn tí wá rí nísìnyí pé Dúpẹ́ Onítìrí irọ́ ló ń pa, nípa àwọn ti gbà fún Gbòho, páwọn ti rí pé Ìgbòho ló ń sòótọ́, páwọn ti rí pé irọ́ nìyá Onítìrí pa fáwọn, páwọn ti rí pé kò ní document, aṣòwò abọ́mẹyẹ mọ́ tó ọmọ yẹ ti ìwò ọjà. Nígbà tó níyì, a sọ fún yín, ẹ padà lẹ́yìn ìyá yìí, but ńṣe ló dàbí pé a kórìíra ìyá Onítìrí. Kábẹ́ ti gbàgbé pé gbà tí ìyá Onítìrí dé, kàwá táwa promote ìyá Onítìrí rè, àwa tá a jẹ́ kí ìyá, kò sẹ́ni tó mẹ́kọ̀ọ́ ló ìyá Onítìrí lọ́yọ̀ọ́. Ẹ̀màbórí ìyá Onítìrí burú, kò sẹ́ni tó mọ̀ pàápàá. Àwa làwa jẹ́ kí Onítìrí di ẹni táwọn èèyàn ń sọ̀rọ̀ nípa ẹ̀. Nobody knows her. Bàbá wa Professor Banji Akíntóyè, àwọn lọ́dìdí bẹ̀ wá pé ká jọ kí a bá wọn jẹ́ kí a bá wọn gbé Onítìrí sáyé. Tí ó bá ṣe bẹ́ẹ̀, ṣọ̀gbọ́n apá bàtà apá jọmọjọmọ etí ẹ̀ tá ń jẹ́ Dúpẹ́ Onítìrí kẹwàá tún máa ríra.
Kẹ́rù máa ṣà Yorùbá Nation
Kì í ṣe OPC o.
Gbogbo kí ni jágbajàgba lé Ẹ́ Ìtẹ̀kùtẹ̀ náà ń tẹ ọ̀pọ̀ lọ́dún dídì.
Lórí àgbẹ̀dẹ ya.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ti wo Yóò bá yóò ibi lórí ẹ̀ bá yín.
orí wa fún di.
Torí pé kí ni?
Yorùbá nation, no going back.
Yorùbá
nation, never going back.
Àwa ọmọ ìràwọ̀ Oòduà lásán bẹ́ẹ̀, wọn ò ní gbà
ṣe wá ṣe. Yorùbá nation ní padà sẹ́yìn o. Olúwe owó bàbá.
Ìgbòho
Ìgbòho òòṣà o. Ìgbòho òòṣà o. Ọkọ̀ Fúlàní.
Èṣù Ìgbòho òòṣà, Ìgbòho òòṣà.
Ewúrẹ́ bí ewúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ́ o, ìmùlẹ̀kùn lé. Nation no nation no nation, bàbá ló ní kẹ́ má sọ̀rọ̀ jù. Àwa ní ìràwọ̀ Olúwa o, àti wá ní ìrọ̀bà torí Olúwa òní lékè o, òsì bàtà nílékè odò. Àti pé ṣe mọ̀ pé 100 ọdún làjọdá láàrin ilẹ̀ Yorùbá pẹ̀lú ilẹ̀ aláwọ̀ funfun, ó sì ti pé nìyẹn. Yorùbá ò ṣẹrú mọ́, a ò ṣẹrú mọ́. Ànàpá ń bẹ ìyàwó Ìgbòho òòṣà o. Ẹ bá mi kọ comment yẹn, òòṣà, òòṣà, òòṣà. Tí bá níta ló ṣá, Ìgbòho ló ṣá o. Owó bàbá dámì, Ìgbòho òòṣà o. Eh, eh. Masberian Entertainment and TV. Bàbá lẹ́gbàá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní kí a máa lọ pé lẹ́dí ẹ̀ ń toko ìmọ̀bọ̀ kò sí kọ̀ọ̀kan àti lọ àti bọ̀, ẹni bá ní ká máa ṣe dé lọ́ọ̀bí bá nílé. Àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o, àwa lọ́mọ ìràwọ̀ Olúwa o. Nílé bàbá Ẹ̀gbá, nínú Ẹ̀gbá, nínú Abẹ́òkúta làmì ṣètì Sunday. Àwa láwo Sunday Ìgbòho, èèyàn máa gbẹ̀rẹ̀ kò dìgbà tó bá sọ mo mọ aláìhùbá.
Lẹ́sẹ̀lẹ́sẹ̀ ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú, ọ̀gá ọmọ mi kú.
Kéléwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn rọ́ o, ìmùlẹ̀kùn lé. Ní àwọn èèyàn jàǹkànjàǹkàn tó ń ṣàmójútó ètò ọ̀rọ̀ Sunday sí Sunday Adéyẹmọ Ìgbòho ṣà, bíi Professor Banji Akíntóyè, bàbá kẹ́pẹ́, Professor Banji Akíntóyè, àní kẹ́pẹ́, èèyàn yèyé dúmàdé, yèyé kúkú, màmá màmá lẹ́jẹ̀, ẹyẹ onígun orí ìtẹ́ kò ṣàìsàn láyé. Ìbà ẹ bàbá Ẹ̀gbá nígboro Ẹ̀gbá. Ìmùlẹ̀ Sunday, mo kí ẹ má gbẹ̀yà. Freedom fighter, na you be our own page. Mo kí ẹ sápẹ́lẹ́ uncle sèmi ò pẹ̀lú gbogbo àwọn member. Kéléwúrẹ́ mẹ́wúrẹ́ so, kálágùntàn mágùntàn so, ojúlẹ̀kùn wá o, ìmùlẹ̀kùn lé. Ẹ má gbàgbé láti fún mi ní super sticker. Ẹ fọ́mọ yín super sticker náà, kẹ fún mi super chat, kẹ fún mi super sticker. Fẹ́yìn tọ́lọ́ bá dẹ̀ bùkún fún, kẹ bowó s'account mi. Fẹ́yìn tẹ́ ń béèrè account mi ní comment section, màá pe nọ́mbà mi, màá dẹ̀ pe account number mi fún yín. My phone number is zero. Fẹ́yìn tó bá tẹ̀ ní advert tàbí tó ní information tó wà very very important, kó pè mí WhatsApp only. Tẹ́ bá pe direct call, kò ní lọ, kó má dàbí pé mi sọ tẹ́lẹ̀. Direct WhatsApp number mi is 08176034216, 08176034216. Fẹ́yìn tó bá fẹ́ support mi financially, bóyá pé máa bí iṣẹ́ tó ń ṣe, kudos, kóyà ọ̀nà gbà kọ́kọ́ fi ra data, ẹ support mi sórí GT Bank account mi, which is 0214168704, 0214168704, 0214168704, GT Bank, Zan Williams Olúwatósìn. I got your back. Ẹ ṣé. God bless you all. We love you all.